Ní Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, kábíyèsí mà ti fariwo bẹnu lórí òfin tí wọ́n ń lò lórílẹ̀‐èdè yìí, èyí tó sọ àwọn ọba ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn ọba Nàìjíríà di ẹni yẹpẹrẹ, tó jẹ́ pé wọn ò jẹ́ nǹkan kan ní ọ̀dọ̀ àwọn olóṣèlú. Níbi àmì ẹ̀yẹ ẹlẹ́kẹ̀ẹ́jọ Nigeria Most Influential Awards, NMIA, ti iléeṣẹ́ V Glamour Magazine tí wọ́n ṣe ètò ẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí ní kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ má ti sọ̀rọ̀ yìí. Nínú ọ̀rọ̀ tí kábíyèsí tí Onífẹ̀gúnwà ìlú Ìfẹ́gúnwà ní Ilé-Ifẹ̀, Ọba Adédìrì Adéwọlé Solomon, tó gbẹnu sọ̀rọ̀ fún nílùú Àbújá, ẹnì kábíyèsí má ti jẹ́ kó dé mọ̀ wípé gbogbo àwọn ọba làwọn ti dẹni yẹpẹrẹ lásìkò yìí, tí àwọn kò ní agbára tó yẹ káwọn ní, àti wípé gbogbo àwọn agbára tí àwọn ọba ní ní ìgbà ìwáṣẹ̀ ilẹ̀ àwọn olóṣèlú ti gbà báyìí, táwọn kò sì ní agbára kankan mọ́ lórí àwọn aráàlú àti àwọn èèyàn wọn. Kábíyèsí wa jẹ́ kó dìímọ̀ wípé àsìkò ti tó kí ìjọba kan tètè ṣàyípadà òfin tí wọ́n ń lò, èyí tó sọ àwọn ọba di ẹni yẹpẹrẹ, tó jẹ́ pé kò jẹ́ kí wọ́n jà mọ́ nǹkan kan nínú ìṣèjọba orílẹ̀-èdè yìí. Kódà kábíyèsí ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé níbi tí wọ́n yẹpẹrẹ gbogbo àwọn ọba táwọn jẹ́ ọba ní Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá dé, àwọn alága ìjọba ìbílẹ̀ ó lágbára ju gbogbo àwọn ọba lọ, tí kábíyèsí sì ní eléyìí kò bójú mu, kó tètè wá nǹkan ṣe sí i. Níṣẹ́ làwọn èèyàn tó gbọ́ sí ọ̀rọ̀ yìí ni wọ́n ń jẹ́rìí sí ọ̀rọ̀ kábíyèsí pé òdodo ọ̀rọ̀ ló ń sọ, ṣùgbọ́n tọ́pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn ọmọ Yorùbá, ń sọ wípé kò dájú wípé àwọn olóṣèlú yìí ṣàtúnṣe sí òfin náà, nítorí pé àwọn olóṣèlú tún wọ́nà bí wọn yóò ṣe yẹpẹrẹ àwọn ọba sí ni, tí wọ́n sì ń gba kábíyèsí nímọ̀ràn pé ọ̀nà àbáyọ kan ṣoṣo ni kí kábíyèsí náà pẹ̀lú àwọn yòókù ẹ̀ kí wọ́n ṣàtìlẹ́yìn fún àwọn tó ń jà fún òmìnira Yorùbá, nítorí pé bí Yorùbá bá ní orílẹ̀-èdè tiwọn ìlú ṣeé ṣe kí wọ́n sì òfin tí yóò máa pọ́n àwọn ọba lé. Ṣùgbọ́n nínú orílẹ̀-èdè Nàìjíríà kò dájú wípé àwọn olóṣèlú wọ́n ṣe tán o láti yí òfin tí wọ́n lò padà, èèyàn láti jẹ́ kí àwọn ọba kí wọ́n dẹni àpọ́nlé àti ẹni yìí láwùjọ gẹ́gẹ́ bá ṣe wà tẹ́lẹ̀.